Ọ̀rọ̀ owó náírà tuntun, àbárùfín ní Muhammadu Buhari fúnra ẹ̀ ní. Ilé-ẹjọ́ tó ga jù lọ nílé wa, Supreme Court, pàṣẹ lọ́jọ́ kẹjọ oṣù kejì tá a wà yìí. Wọ́n ní káwọn ọmọ Nàìjíríà máa náwó àtijọ́ lọ, kí wọ́n sì máa náwó náà títí táwọn ò fi dájọ́ tó wà níwájú àwọn. Ilé-ẹjọ́ tó pàṣẹ bẹ́ẹ̀ kò ṣàṣẹ pa, wọ́n ríná, wọ́n sì rí wàhálà tó ń báwọn aráàlú nípa ètò tíjọba Buhari láwọn ń ṣe. Ṣùgbọ́n fódìdí ọjọ́ 10 gbáko, Buhari ò máṣe náà ṣe, kò sì jẹ́ k'Emefiele tí í ṣe gómìnà báńkì àpapọ̀ ilé wa tẹ̀ láṣẹ tílé-ẹjọ́ gíga yìí pa. Àwọn tí wọ́n ṣètò democracy yìí kì í ṣòpònú. Àwọn ètò wà tí wọ́n gbé kalẹ̀. Ètò náà ní gbogbo ẹni tó bá ń ṣèjọba yìí sì gbọ́dọ̀ máa tẹ̀lé. Ètò náà fààyè gbà pé ohun yòówù tó bá ṣẹlẹ̀ nígbà tílé-ẹjọ́ tó ga jùlọ lórílẹ̀‐èdè kan bá pàṣẹ, àwọn tí wọ́n ń ṣèjọba gbọ́dọ̀ tẹ̀ láṣẹ náà, kí wọ́n sì lo gbogbo agbára ìjọba tó bá wà lọ́wọ́ wọn láti rí i pé wọ́n máṣẹ náà ṣẹ. Kódà bí wọ́n bá ní kinní kan tó rú wọn lójú lórí àṣẹ tílé-ẹjọ́ pa yìí, wọn ó kọ́kọ́ máṣẹ náà ṣẹ ná, wọn ó sì ṣẹ̀ṣẹ̀ wàá padà lọ láti ṣàlàyé pófin náà kà wọ́n lóminú bí báyìí báyìí, kí wọ́n jọ̀wọ́ kí wọ́n yí kinní náà padà fáwọn. Bí wọ́n ti ń ṣe láwọn orílẹ̀-èdè tó dáa rèé, bí wọ́n ti ń ṣe láwọn orílẹ̀-èdè tí wọ́n ń ṣètò ìjọba democracy yàtọ̀ sí tìjọba ológun nìyẹn. Ohun tó ṣe ṣòro fáwọn míín láti gbà péjọba democracy ní Buhari ń ṣe rèé, nítorí ìjọba rẹ̀ kò yàtọ̀ sí tàwọn ológun. Àbí ńgbà tílé-ẹjọ́ tó ga jùlọ bá pàṣẹ tí Buhari ò mú lò, kí ló wáá fi yàtọ̀ sáwọn ológun tó ń ṣèjọba? Bẹ́ẹ̀ kò sóhun tó mú democracy wọn àtètò ìjọba gbogbo lamẹ́ríkà àti Britain dára ju pé wọ́n tẹ̀lé òfin lọ. Orílẹ̀-èdè tí ò bá ti tẹ̀lé òfin, orílẹ̀-èdè àwọn ẹranko ni, nítorí òfin àtètò ló mẹ́ranko yàtọ̀ séèyàn. Àfi tó bá ṣe pé Buhari ti pinnu lọ́kàn ara ẹ̀ láti sọ Nàìjíríà dórílẹ̀-èdè àwọn ẹranko nìkan ni. Emefiele ló yẹ kó má ṣe ilé-ẹjọ́ yìí ṣe lẹ́yìn tí wọ́n ti pàṣẹ bẹ́ẹ̀. Ṣùgbọ́n ńgbà tó ti rí i pé Buhari ò sọ̀rọ̀, kò wí kinní kan, kò sì ṣe bí ẹni pé òun gbọ́ pé ilé-ẹjọ́ kan dájọ́, òun Emefiele náà yáa ṣe fẹ́ mú. Ó sì bẹ̀rẹ̀ sí í pa àwọn àṣẹ oníkùmọ̀, àwọn àṣẹ ta ni máa mú mi. Kò sẹ́nìkan tí ó mú lóòótọ́, nítorí ìjọba tó yẹ kó mú un kò ṣe bẹ́ẹ̀. Ó yí pàkọ́ sí gbogbo ọmọ Nàìjíríà ni. Nígbà tó fìyà jẹ gbogbo ìlú tó sú, òun náà jáde bí olórí ayé. Ó lóun fẹ́ ṣòfin tòun. Òfin tó sì ṣe náà ni pé òun ti káńsù gbogbo owó àtijọ́ sẹ̀, kò sì sẹ́nìkan tó gbọ́dọ̀ ná mọ́. Kódà níbi tọkùnrin yìí fẹ́ẹ́ fi hàn gbogbo ayé pé kò sálágbára kan láyé yìí tó jù òun lọ, kò mẹ́nu bà á rárá pòun gbọ́ pé wọ́n dájọ́ kan níbì kan. Kàkà bẹ́ẹ̀, òfin tiẹ̀ ló gbé wá síwájú ọmọ Nàìjíríà. Ó lófin tòun rèé, ìlànà tuntun rèé, ohun tí gbogbo yín gbọ́dọ̀ ṣe ni. Ó nínú gbogbo owó Nàìjíríà tí wọ́n pààrọ̀, 200 náírà, ₦200 nìkan lòún fàṣẹ sí pé káwọn èèyàn máa ná báyìí. Òun nìkan lówó àtijọ́ tí báǹkì gbọ́dọ̀ máa gbà, wọn ò gbọ́dọ̀ gba 500 àti 1,000. Nígbà tí wọ́n ń gbé Buhari bọ̀, tí gbogbo àwọn ọlọ́gbọ́n ayé ń ṣàlàyé pé èṣù ọ̀dàrà lọkùnrin náà yóò balẹ̀ yìí jẹ́ ju bó ti bá a lọ, àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú APC bẹ̀rẹ̀ sí í bú gbogbo ẹni tó bá sọ bẹ́ẹ̀. Wọ́n lẹ́ni tí ò bá ti fẹ́ ti Buhari, ọmọ ẹgbẹ́ alátakò ni. Ṣùgbọ́n àwọn náà rí bóun gbogbo ti rí rúdurùdu báyìí. Àbígbà kan wà tí nǹkan burú fún Nàìjíríà tó báyìí rí ni. Fúngbà àkọ́kọ́, àwọn gómìnà 10 pawọ́-pọ̀ láti gbólórí ìjọba Nàìjíríà lọ sílé-ẹjọ́. Àwọn gómìnà ẹgbẹ́ òṣèlú rẹ̀, ìyẹn APC sì ní gbogbo wọn. Àpẹẹrẹ wo lèèyàn ó tún rí péjọba jẹni nípa, ìjọba tí ò létò rere kan fáráàlú níjọba Buhari? Látìgbà tí Buhari ti gbófin onípákáleke rẹ̀ jáde yìí, eku ò ké bí eku, ẹyẹ ò ké bí ẹyẹ, kódà àwọn ọmọ ènìyàn pàápàá kò fọhùn bí èèyàn, nítorí ìnira náà pọ̀ fáráàlú débi ààhin. Kò sówó, kò síṣẹ́, kò sì sí kátàkárà kankan. Buhari dá àwọn aráàlú lọ́wọ́ mú bí jíjẹ mímu wọn. Ohun yòówù tí Buhari ń torí ẹ̀ ṣòfin yìí, òun ló mọ̀ ọ́. Ohun yòówù tóun àtẹ̀mẹ́fẹ́lẹ́ ń torí ẹ̀ yọ̀wọ́ padà, àwọn fúnra wọn wọ́n lè sọ. Ṣùgbọ́n kókó tó wà ńbẹ̀ ni pé Buhari ò gbọ́dọ̀ tàpá sófin orílẹ̀-èdè yìí, nítorí òun náà tó ń ṣèjọba, òfin Nàìjíríà ló gbé e débẹ̀. Àṣẹ táwọn ilé-ẹjọ́ tó ga jù lọ pa ńgbà tí àwọn kan ní kò níwèé ẹ̀rí, nígbà táwọn kan ní kò wọlé, kò ní sàbùkẹ́ẹ̀tì, kò lè ṣèjọba, lòun náà fi ń ṣèjọba.
Kí ló wáá dé tó fẹ́ẹ́ bófin náà jẹ́? Kí ló dé tó fẹ́ẹ́ máa tàpá sófin orílẹ̀‐èdè wa? Odò tó bá gbàgbé orísun ẹ̀, gbígbẹ ni ó gbẹ. Ẹ kìlọ̀ fún Buhari kó tẹ̀lé òfin Nàìjíríà, kó má borílẹ̀‐èdè wa jẹ́ fún wa kó tóó wábi gbà lọ. Ó ṣojú mi kọ̀rọ̀ nìyẹn o nínú ìwé ìròyìn Aláròye tó jáde lọ́sẹ̀ yìí.